Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní a wà yìí. A ti sọ fún wa wípé a máa máa mú bó ṣe ń lọ wá lórí ọ̀rọ̀ Olùbàdàn of Ìbàdàn, ìyẹn Ọba Ọlálékan Balógun tó gbẹ́sẹ̀ láìpẹ́, tí ó yẹ kí Ọba Ọlákùlẹ́hìn kí wọ́n ṣe kán jẹ́ Olùbàdàn nísìnyí. Àmọ́ a ti dúpẹ́ lọ́wọ́ Rashidi Ládọjà, ìyẹn Ọ̀tún Balógun gbogbo Ìbàdàn pátá káfàtà, wípé wọ́n ti péjọ, wọ́n sì ti yan Ọba Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun. Èyí tó kàn báyìí ni kí wọ́n fi orúkọ ránṣẹ́ sí ìyẹn Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tiẹ̀ jẹ́ wípé Ọba Abímbọ́lá Ajíbọ́lá ò sí ńbẹ̀, òun ló jẹ́ Ọ̀tún Balógun Ọba Ọlákùlẹ́hìn. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí wípé àwọn kan wọ́n fẹ́ fi ọ̀rọ̀, wọ́n fẹ́ ti ọ̀rọ̀ òṣèlú, wọ́n fẹ́ ti bọ bó ṣe ń lọ, torí wípé Ọba Abímbọ́lá Ajíbọ́lá ló yẹ kí ó yẹ kó wà níbẹ̀, àmọ́ òsì Ọ̀túnba òsì òun ni ó wà ní ibẹ̀ gẹ́gẹ́ bí aṣojú tó jẹ́ ìgbìmọ̀ àwọn ọba lápapọ̀. Bẹ́ẹ̀ náà ni Ọba Ọ̀tún Balógun, ìyẹn Rashidi Ládọjà, àwọn náà wọ́n wà ńbẹ̀. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká máa rọra, torí wípé ọ̀rọ̀ olóṣèlú kọ́ má ti òṣèlú kọ́ má ti bọ ọ̀rọ̀ Olùbàdàn, torí wípé Olùbàdàn wọ́n ti ní bí wọ́n ṣe ń jẹ oyè. Bí ẹnìkíní bá joyè lálákọ̀ọ́kọ́, bó jẹ́ ọdún 3 ló lò, ẹlòmíì lè lo oṣù 6, ẹlòmíì lè lo oṣù 3, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń jẹ Olùbàdàn wọ́n máa ń dàgbà, wọ́n máa ń dògbó kan tó jẹ́. Ẹ má jẹ́ ká bà àṣà àti ìṣe ilẹ̀ Ìbàdàn jẹ́, torí wípé bí wọ́n ṣe ń jẹ ọba ní tẹ̀lé-tẹ̀lé òun nìyí. Èmi mọ̀ dájú wípé Ọlọ́run ọba òkè yóò jẹ́ kí gbogbo wa ká jọ péjú, ká jọ péjú ṣe ìwúyè Ọba Ọlákùlẹ́hìn tó jẹ́ Olùbàdàn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Òun lẹ̀ ń wò yìí, tẹ̀ ń wo bí wọ́n ṣe ń yan Ọba Ọlákùlẹ́hìn. Àwọn olóyè jàǹkànjàǹkàn nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ìbàdàn ló wà ńbẹ̀, gẹ́gẹ́ bí látòrí ọba ìyẹn Ọ̀tún Balógun Rashidi Ládọjà àti àwọn ìjòyè jàǹkànjàǹkàn tó wà níbẹ̀. Máa fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ kẹ́ ẹ wo bó ṣe ń lọ, bí wọ́n ṣe yan Ọba Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun ní ìpínlẹ̀ Ìbàdàn.
Ẹ ṣé o, thank you. Ẹ jẹ́ sún sẹ́yìn báyìí, ẹjọ́ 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 ẹjọ́. Kẹ́ ẹ lè rí ìyá náà ní ìjàre wọn máa lọ. Ẹ sẹ́yìn náà. Oya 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 oya.
Ẹyin. Ẹyin. Ìwọ bàbá yìí. Ẹyin. Ẹyin. Ébà. Fún ọ̀gbọ́n. Ébà. Ẹyin. Yéè. Ẹ. Ẹ wo. Ẹyin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.